Bàbá wa Ògògó, wọ́n ti lọ, wọ́n di gbére. Kọ́lọ́un bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Àwọn ọmọ tán fílẹ̀ náà, kọ́lọ́un bá wa dáàbò bò wọ́n. Ẹ wo, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sunkún, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń dárò bàbá wa Ògògó àtàwọn ọmọ. Ṣé àwọn tán jọ ń ṣeré orí ìtàgé ni, àbí àwọn tán ti ṣàánú fún, àbá àwọn tí wọ́n ń rẹ́rìn sí, àbá àwọn tí wọ́n jọ ń rẹ́rìn tínú wọn jọ ń dùn, tó ṣe pé tán bá rí bàbá Ògògó, tán bá rí bàbá wa Ògògó, gbogbo aráàlú ló ń yọ́nú sí wọn pẹ̀lú eré tí wọ́n ń ṣe.
Taiwo Hassan Ògògó ti wáyé, ó ti lọ káì, àmọ́ ó sì má lè gbàgbé fáráyé. Àwáyé kú ò sí fọmọ àdámọ̀. Ọlọ́run bá wa kẹ́ ẹ gbàbọ̀ wọn, Ọlọ́run bá wa kẹ́ wọn gbàbọ̀ wọn, Ọlọ́run bá wa kẹ́ ẹ gbàbọ̀ wọn. Àwáyé kú ò sí fọmọ àdámọ̀, Ọlọ́run bá wa kẹ́ wọn gbàbọ̀. Àṣé kákú lọ́mọdé kò yẹ ni, ó sàn ju ká dàgbà ká wá ṣẹ̀sìn ayé ká tó lọ. Ah, Taiwo Hassan Ògògó, Aláàjì dáadáa, ẹni tó mọ Ọlọ́run, olùbẹ̀rù Ọlọ́run, ikú dé, ikú mú lọ. Àṣé bọ́lọ́run ṣe, àṣé àdéhùn Ọlọ́run, àṣé yóò padà ṣẹ lórí everybody. Ìrìn àjò láyé, òun débi tí ń lọ, ó tẹlẹ̀. Ìjọ tiẹ̀ ń bọ̀, ọjọ́ tèmi ń bọ̀. Ọlọ́run nìkan ló mọ tí ó kàn yín òun kálukú, ọ̀nà tó ń kálukú ó gbà lọ lọ́sọ̀tọ̀ọ̀tọ̀. Ọlọ́run sọ fún wa nínú Al-Quran, Quran chapter 57 verse 10. A'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. I'lamu, i'lamu, i'lamu annamali ayatu dunya lahibun wa lahun. Al-Quran ní ẹ gbọ́ o, ẹ lọ mọ̀. Bó o bá mọ̀ tẹ́lẹ̀, jẹ́ kórí ẹ ó pé, lọ mọ̀. Ìlàmú, ẹ lọ mọ̀, annamali ayatu dunya, pé n ti ń jẹ́ ìsẹ̀mí ayé, lahibun wa lahawun, ó dà gẹ́gẹ́ bí ibi àwọn ọmọdé ti ń ṣeré lórí screen, tí wọ́n ti ń play cartoon, tí wọ́n ti ń play game, kan play cartoon lórí fíìmù. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ tó jẹ́ pé àwọn ọmọdé ó concentrate, omi nǹkan ò ní lè jẹun, ní tí ń sèyàn ó so wọ́ lára paraparaparapara. Ẹ̀kan náà tí NEPA bá múná lọ, case close nìyẹn. Táwọn òbí ẹ bá jágbe mọ́, game end. Ọmọdé kì í fẹ́ kúrò níbi game, wọ́n á lé wọn kúrò nídìí ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni kò sẹ́ni tí fẹ́ kúrò láyé. Láyìnbó ń wà láhàwùn, ó dà gẹ́gẹ́ bí eré àgbàlagbà, football field, tó ń kálukú bẹ̀rẹ̀ sí ní máa argue. Irọ́ ni Arsenal ni, irọ́ ni Man U ni, irọ́ ni Chelsea ni. Ó ń kálukú ọmọ argue, ẹ̀ múra kankankankankan. Àwọn kan win ní lẹ́nìí, ẹni ó sunkún tán celebrate ẹ̀ lẹ́nìí, ó lè dọ̀la kó ní òbú ẹkún pé wọ́n tún win ní òun. Ètò ayé ni. Watafakurun bainakum watakathuru fil amwali wal awlad. Ní tí ń jẹ́ ayé, gbogbo tí ń bẹ láyé fake ni. Gbogbo ń tàn tẹ́dá ń lò láyé, kò sọ original nínú ẹ̀. Tó bá jẹ́ original ni, yóò permanent pẹ̀lẹ́ni tó achieve ẹ̀ láyé. Olówó ayé wọn permanent, kò permanent sí lọ́dọ̀, fúngbà díẹ̀ ni. Ọlọ́lá ayé fúngbà díẹ̀ ni. Alálàáfíà ayé fúngbà díẹ̀ ni. Láyìnbó wà láwùn wátàkàthùrù wátàfàkùrù bainakum wátàkàthùrù fil amwali wal auladi. I am proud pé mo bímọ tó pọ̀, mo bímọ tó pọ̀. Ẹni tí ò tí ì bí ń sáré kóhun ó bí. Ẹni ó bí tó pọ̀, ọmọ ti sú ẹlòmíì. Ẹlòmíì lówó, ó wà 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 wà, kò rí. Ẹlòmíì ò lówó, Ọlọ́run dá ọmọ sí nígbà, ó dá ọmọ sí nígbà, ọ̀fẹ́ lè máa fi bùn àwọn èèyàn níbi tí wọ́n pọ̀ dé. Wátàkàthùrù fil amwali wal aulad kamathali gaithin a'jabal kuffara nabatuhu thumma yahijun fatarahu musfarran wa fil akhirati adhabun shadidun wa magfiratun minallahi wa ridwanun wa mal hayatu dunya illa mata'ul ghurur. Alukurani ní ẹ wá wo òpin ayé, ẹ wá wo ìrìn àjò ẹ̀dá, ìrìn àjò ẹ̀dá láyé. Ó dà gẹ́gẹ́ bí àgbẹ̀ tó gbin oko.
Ó gbin crops, ó gbin àwọn nǹkan bíi kòkó, bíi nǹkan kan. Àwọn nǹkan tó gbìn, wọ́n grow up. Àwọn nǹkan yìí bẹ̀rẹ̀ sí ní yọ ọmọ bọ̀kùbọ̀kù. Inú ẹ̀ bẹ̀rẹ̀ sí ní dùn pé, ah, ọdún yìí ó dùn, owó wọlé dé. Ibi títí ń dunnú yẹn, ó ti gbàgbé pé time ń bẹ lórí gbogbo nǹkan yẹn. Ó ní time tí a sèso, ó ní time bó o bá ya àgbàdo, ó ní time tí a kú sórí ìdúró. Gbogbo ẹ̀ ló ní time láyé. Ó yá kò yá, thumma yahijun fatarahu musfarran. Gbogbo tí ń jọ àgbẹ̀ lójú, nígbà ó bá dijọ́ kan, yóò bẹ̀rẹ̀ sí wither, ewé rẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní yellow díẹ̀ díẹ̀ díẹ̀, yóò padà di tí àrọ̀ mọ́lẹ̀ ni. Fatarahu musfarran. Ọlọ́run wá sọ yìí pé wa fil akhirati adhabun shadidun wa magfiratun minallahi wa ridwanun. Tó bá di ọjọ́ ẹ̀san, ọmọ ìyá mi, àṣẹ fíìmù la wá yà láyé. Alukurani ti já mọ̀ pé fíìmù la wá yà o. I'lamu annamal hayatu dunya, ìsẹ̀mí ayé fíìmù gedegbe ni, fake ní tí ń jẹ́ ìsẹ̀mí ayé. Tó bá fẹ́ bá mi argue, 2025, ìbò ló sá lọ? Mú 2025 jáde, ìbò ló sá lọ? Àwọn tó achieve nínú ẹ̀ lókùn tó máa rántí. Àwọn àdánwò tó kàn ó tó kàn ó nínú ẹ̀ lókùn tó máa rántí. Ó pọ̀ nínú tó rántí tó jẹ́ pé ò lè rí mú jáde as subject mọ́. 2024, 2020, year 2000, 1919, bo ni gbogbo ẹ̀ sá lọ? Ẹ̀rín làmú ẹ lọ́ mọ̀, ayé yìí ò jẹ́ nǹkan kan ju fíìmù. Fíìmù láyé, òǹkàlùkù wá ya fíìmù láyé ni o. Ògògó wáyé, ó ti lọ. Ẹwọ̀nà tó gbà lọ, ó lọ pẹ̀lú àìsàn. Kò sí nǹkan tó jẹ́ nǹkan mọ́rìírí níbi kéèyàn ṣàìsàn kó tó kú. Ẹ wo ikú tó pa Ògògó. Ikú di pride fógògó, ikú di iyì. Ẹ dákun, ẹ jẹ́ àṣàyè rere, ẹ wùwà rẹ kẹ́yìn náà ó lè bá a lórúkọ rẹ. Ń bẹ́nu ọ̀tá Ògògó tó wà láyé lẹ́nìí tí a wù pé kó sì jẹ́ pé òun lòún wà nípò Ògògó, kó òun kú báyìí kí gbogbo ayé máa celebrate òun. Ayé ń celebrate wáre lára Ògògó. Hadith anabi ni ma yasibul muslima min nasabin wala wasabin atasawo atasawo kayusaku a illa kafara Allahu biha khatayahu. Anabi ni kò sí ìnira tí ó bá mùsùlùmí kan, kò sí àdánwò tí ó bá mùsùlùmí kan, kò sí àìsàn tí ó kan mùsùlùmí kan tí ó máa wá gbìn hàn gbogbo bí ṣe ń gbìn yẹn, illa kafara Allahu biha khatayahu. Ọlọ́run fi hàn àwọn ẹ̀ṣẹ̀ rẹ̀ kúrò ní. Bí mùsùlùmí bá ṣàìsàn tó pọ̀ kó tó lọ, tí kì í bá ti ṣe ọ̀daràn Ọlọ́run tó ń ṣẹ̀ṣẹ̀ kàbáyìrí, tó bá jẹ́ pé àwọn kọ́mọ́nì ẹ̀ṣẹ̀ tí gbogbo ẹ̀dá ń ṣẹ̀ láyé ni, Ọlọ́run ó fẹ́ fọ mùsùlùmí mọ́ kó tó kúrò láyé. Àìsàn wà nù nǹkan tí máa fọ ẹ̀dá mọ́, kò ní lè ṣẹ̀ mọ́ ní moment yẹn. Ọwọ́ tí ó kúkú ni pé kó máa ṣe istighfar, kó máa tọrọ àforíjìn. Bí ó lè wí jáde lẹ́nu, a máa fọkàn wí. Anábì ní Ọlọ́run ó fi ṣe àfọ̀mọ́ fún ní níjọ́ ẹ̀dá ti dáyé ní tí ó pọ́n kálukú ti ń tẹ̀lé o. Àwa là ń pariwo pé cancer ń ló mú Hassan Ògògó. Cancer ní lóòótọ́, àmọ́ kádàrá Ọlọ́run ti lọ, kádàrá Ọlọ́run ló tẹ̀lé. Ní tí ó pàwọ́ ń bẹ lára rẹ̀, tó bá tó time tí ó jáde, ó kàn rí pé nǹkan yẹn jáde. Ọgbọ́n ọ̀ràn, ìmọ̀ ọ̀ràn. Idha arada Allahu infaza amrihi wa qada'ihi sálábà an dawil uquli uqulahum. Tọ́lọ́mbà ṣetán tó fẹ́ kí kádàrá òun ọ̀sẹ̀ lórí ẹrú, gbogbo ọ̀nà tẹ́ gbà prevent, tẹ́ gbà ronú, wàláì, gbogbo ẹ̀ ní gbogbo ẹ̀ lọ́lọ́run òdì. Àìmọye èèyàn tí ò mú mi, kò mú mi kànga rí, kódà kò mú pure water rí, treated bottle water tó special ńlẹ̀ lómi mu, typhoid ló padà pa á. Ọ̀nà bó ń typhoid pa ló gbà wá. Ẹlòmíì ò mu sìgárì, kò mu sìgárì, kò mu gógórí, kò mu drug rí, kidney ló padà pa. Ẹlòmíì kò sí bí wọ́n ti ń fín èéfín símú rí, síbẹ̀ náà cancer ló padà pa. Ẹlòmíì ò lo cream tí ń bóra rí, síbẹ̀ náà skin cancer ló padà fà. Kí ló lé blood cancer dénú tẹlòmíì? Kí ló fa colon cancer débi tẹlòmíì? Gbogbo eléyìí ń fi kádàrá Ọlọ́run wọn. Ọ̀tọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tá a gbà wáyé, ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tó ń kálukú ó gbà lọ. Tèmi ń bẹ lára mi, kò yọjú ni. Tiẹ̀ ń bẹ lára ẹ, kò yọjú ni. Ikú tí ó pò ní kálukú, lára rẹ ló wà. Tèmi ń bẹ lára mi, kò yọjú ni. Tiẹ̀ ń bẹ lára rẹ, kò yọjú ni. Tèmi ń bẹ lára mi, kò yọjú ni. Ikú tí ó pò ní kálukú, Lára rẹ̀ ló wà, ó ń bẹ lára mi. Alwazir Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rú, mo mọ kinní kan dájú nínú tí ó pàtàkì jù láyé ẹ̀dá níwà rere tó o bá wù lẹ́yìn ẹ̀sìn Ọlọ́run. Ǹjẹ́ oníwàre? Ǹjẹ́ onígbàgbọ́? Mo mọ Ògògó dájúdájú pẹ̀lú àwọn tá a máa ń wò nínú interview, nínú fídíò rẹ̀. Ó dáyàn lójú pé ẹni tó gba Ọlọ́run gbọ́ ni. Ó dáyàn lójú pé ẹni tí kì í fi ẹ̀sìn Ọlọ́run ṣeré ni. Ó dáyàn lójú pé ẹni tí kì í wá owó níwà abẹ́mi bá lè pín ó pin òun ni. Tó bá fẹ́, tó bá jẹ́ pé irú ẹ̀ fẹ́ lo orúkọ tó ti ní fi wá owó níwà gbogbo nítorí ó ṣẹlẹ̀, àwọn náà gbọ́dọ̀ di billionaire. Ó láwọn ìgbésẹ̀ kan tí ó ti gbé lójú ayé ẹ̀. Ẹni kọ̀wọ̀ sí lògògó, ẹni tó kọ ìwọ̀sí tí ò kọ́ tó lè ṣẹlẹ̀, is a strict disciplinarian. Bá a ṣe máa ń rí lórí fíìmù táwọn ọmọ ẹ̀dẹ̀ ń confirm pé bí gbèsè ayé ẹ̀ ṣe rí ni. Ẹnìkan tó simple ni, ẹnìkan tí ò wáyé máyà ni, àmọ́ ẹnìkan tó believe pé gbogbo tó bá ń bọ̀ yóò bá òun níbẹ̀. Ẹ wá wo bó ṣe wá believe tó. Ògògó ti act fíìmù àìmọye àìmọye fíìmù. Ó lójú fíìmù tó Gògó kúnú ẹ o, ẹ lọ wò dáadáa. Action ni fíìmù ẹ, n tó ju action lọ ló gbé Ògògó lọ, kì í sòun náà. Ẹ pé Ògògó níbi tí wọ́n tẹ sí nínú sàré, ẹ sọ fún pé action, ẹ rí i pé kò ní lè dìde. Kí ló fà á? Film end. Fíìmù tó wá yà láyé ti tán. Ògògó ló máa ń sọ nínú ọ̀rọ̀ ẹ̀, action man, a ní ọjọ́ tẹ́ ẹ bá pàdé mi, mi ní dúró kẹ́kọ̀ọ́ attack mi kí n tó attack yín. Ẹ wo action, action náà wàá dààmú lé ní. Ọmọ ìyá mi, Ògògó sáyé re, Ògògó kúre, Ọlọ́run kó jẹ́ kẹ́yìn rẹ̀ ọ́ dáa ni. Ẹ jẹ́ akẹ́kọ̀ọ́ lára Ògògó. Nǹkan méjì lẹ̀dá ó regret. Gbogbo ẹ̀dá tó wáyé ní ó regret. Ó dìgbà tá a bá déwájú Ọlọ́run, tá a fẹ́ wà lìjẹ́ náà, a bá fẹ́ rojọ́, kẹ́dà tó regret pé òun ò sin lọ́hùn o. Àmọ́ níbẹ̀rẹ̀ ìgbà tẹ́dà fẹ́ kú, tásàrà ìlú dé, gbogbo fíìmù tá a ṣe láyé, wọ́n sáré gbé síwájú ẹ̀dá. Gbogbo ẹ̀ ọ lọ bíi fídíò, fíìmù, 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 fíìmù. Ẹ̀dá wà á rí i pé àwọn tó taná, tó taná, tó bright, tí ń glitter, tí ń glittering nínú gbogbo fíìmù tó ń wò, gbogbo ń tá a gbáyé ṣe ń jọ àti bẹ̀rẹ̀, gbogbo ẹ̀ ó kọjá lójú wa láàrin 10 minutes, yóò fast kọjá. Yóò wá rí i pé àwọn nǹkan tó ṣàìn jù ń bẹ̀ làwọn tó ń ṣàánú, àwọn tó ń ṣe rere, ẹni ebi ń pa tó ń fún lóúnjẹ, ẹni inú rẹ̀ ń bàjẹ́ tó ń dùn nínú. Ìrànlọ́wọ́ ènìyàn sénìyàn ní ń tẹ̀dá ó regret kányìn láyé. Lọ́lọ́run fi sọ fún wa nínú Al-Quran, Quran chapter 25 verse 22, pọ́nmi ènìyàn sọ yìí pé yá wáìlà tẹ́ láìta ní làmú àtàkìdí fúlànà khalila. Tọjọ́ gbèǹde alkiyama nìyẹn. Àmọ́ táyé, nígbà tí àsàrà ìlú bá dúró níwájú ẹ̀, Ọlọ́run ní yóò máa sọ ní Quran chapter 63 verse 10 pé fáyẹ́kùlà rọ́bì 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 làwọlá akhartani ila ajalin qaribin fasaddaqa wa akun mina sọ́lé. Ènìyàn bá rí gbogbo ntọ́ dáa tó ṣe, á wá rí pé dáadáa tó ń ṣe láyé kéré. Á wá ní rọ̀bì, Olúwa mi ò, rọ̀bì, Ọlọ́run mi, àsàrà ìlú lóde yìí, ò sì bóun dá padà kóun ó tún lo ọjọ́ díẹ̀. Òun ti dá òdodo mọ̀ pé ṣíṣe rere sẹ́nìyàn ẹ̀dá ẹgbẹ́ wa, òun ní taná jù nínú ta wáyé wá ṣe. Yóò wọ́n lọ ṣe rere míì, tó bá jẹ́ ọjọ́ 2 péré lọ fún òun, òun ó ṣe dáadáa tí ọkọ̀ fún 30 ọdún. Àmọ́ o, idha jaa ajaluha la yastakhiruna sa'atan wa la yastaqdimun. Tásìkò bá ti pé, kò lè dín ìṣẹ́jú kan, kò sì lè lé mọ́. Bí ìgbà ọmọléèwé bá ṣe exam ni, tí wọ́n bá sọ pé pencil up, tí invigilator collect paper, kò sẹ́ni tó gbọ́dọ̀ kàn kankan mọ́. Ó lè jáde kó mọ rántí nǹkan míì tó ti kọ, ìyẹn ti kọjá lọ. Wàláì, bọ́rọ̀ ayé ṣe rí nìyẹn. Àmọ́ tá a bá déwájú Ọlọ́run, kí làbámọ̀ tẹ́dá ó ṣe yàtọ̀ fún pé kó ṣẹ̀sìn Ọlọ́run? Ìyẹn ló wá wà ní Quran chapter 25 verse 28. Yẹ ọmọ èèyàn ọmọ kábàámọ̀ pé yá wáyé làtẹ à orí òun o, ẹlẹ́dàá òun o, láì tà ní kí ló ṣe òun báyìí Ọlọ́run? Kí ló dé tóun ò ríran? Ta ló ní kóun ọba lágbájá rìn láyé?
Irú ẹni ọba bá rìn láyé yóò sọ bóyá wà á kábàámọ̀ lọ́jọ́ gbẹ̀ndẹ̀ àlùkìyámọ̀ yàtọ̀ fọ́rọ̀ ẹ̀sìn ọ̀nà. Ọmọ ìyá mi, tó bá wá líbẹ̀ iná lífi rọkọ̀ yẹ̀sùkùnà wáyẹ̀rù náà fìyàdí dùnìyà fàkàìfà bí abọ́adì fìyàdí dùnìyà fàkàìfà bí abọ́adì iná lífi rọkọ̀. Bógógó bá travel, tó bá tèkó tó lọ sí Ìlọrin, àwọn ọmọ rẹ̀ ó máa pè, ìyàwó ó máa pè, olólùfẹ́ ó máa pè, "Daddy, nígbà wo lẹ máa dé? Daddy, a ti ń retí yín. My dear, a ti ń retí yín." Òun náà dá wọn lóhùn pẹ̀lú action, a ní mò ń bọ̀, a ní mò ń bọ̀, a ní mi ń bọ̀. Nígbà tí ń bẹ láyé, iná lè fi rọ́kọ̀ yẹ̀sùkùnà wáyẹ̀rù náà. Ó lọ travel lọ ibi tí ó jìnnà, ọkàn yín ń gbọ̀n. Ibi tó wá travel yìí, fóònù wo lẹ́ fi pè? Ìgbà tó gògó ń bẹ láyé, adasọ bí ẹni jogún, agẹ́fìlà awo ọmọkùnrin, very handsome man, action pọ̀, ògògó taction taction. Ó bá rẹ́rìn báyìí, awo ọkùnrin bíi kò dì mọ́ níbi tí Ọlọ́run kẹ́ ẹ dé. Ẹ wá wò, ògògó ló wá lọ yìí. Ẹ wá dákun, ta ló kù tí ó bá rẹ́rìn? Ta ló kù tí ó bá ṣàwàdà? Ta ló náà fẹ́ ṣe fíìmù fún? Fíìmù tiẹ̀ gangan ló ti end yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe fíìmù, tẹ́ ẹ jẹ́ colleagues ẹ, ẹ lọ kẹ́kọ̀ọ́, ẹ lọ kẹ́kọ̀ọ́. Bó ṣe kan òun yóò kan every one of us lọ́jọ́ kan. Irú fíìmù wo ni wọ́n ń yà? A sábà rí kógògó ya fíìmù bàjẹ́ rí. Àwọn fíìmù tí ó bà society jẹ́, tí ó kó àwọn future generation wa ní nǹkan burúkú, ẹ̀ lè bá Ògògó mbẹ̀ nínú kó act traditional film. Èyí tí ó act gan, ẹ̀ rí pé action ló kún ara ẹ̀, tàbí kó act ibi tí ó ti jẹ́ ẹni tó wà highly disciplined tí ó fi action sọ̀rọ̀, tàbí kó act ibi tẹ́ ti rí pé ó ṣàánú, tàbí kó act ibi tẹ́ ti rí pé ó sọ̀rọ̀ wisdom jáde lẹ́nu, tó jẹ́ pé ẹni tó jẹ́ àfa àbí wòlíì kan tó máa kọ sílẹ̀ ni pé ọ̀rọ̀ ọgbọ́n leléyìí, ọ̀rọ̀ ọgbọ́n leléyìí, tàbí kó act ibi tẹ́ ti máa rí ọ̀rọ̀ iman, ìgbàgbọ́ nínú Ọlọ́run lára rẹ̀. Gbogbo ẹ̀yin onífíìmù, àwọn tí ń bẹ́nu yín tí ń act tí ó bà society jẹ́, tó jẹ́ pé lára wọn làwọn ọmọ wẹrẹ tí ń kọ́ zìnà, lára wọn ni wọ́n ti ń kọ́ ìsọkúsọ, lára wọn ni wọ́n ti ń kọ́ ìsọkúsẹ, lára wọn ni wọ́n ti ń kọ́ gbogbo àdánwò ayé tí ó bà society jẹ́. Ògògó kọ fíìmù tiẹ̀, the end ti dé. Ẹ̀yin náà ń kọ fíìmù tiyín, the end ó dé ńjọ́ kan. Ìtàn ò sọ nípa yín, àwọn ọmọ yín ó gbọ́ ìtàn ẹlòmíì, àwọn ọmọ dọwọ́ bojú pé ṣé bàbá àwọn lọ́ba yìí jẹ́ báyìí? Ẹ sì dákun kẹ́ ẹ change. Ó ń bẹ lára mi kò yọjú ni, wàláì tiẹ̀ ń bẹ lára rẹ̀ kò yọjú ni. Ikú tí ó pò ní kálukú lára rẹ̀ ló wà, ó ń bẹ lára mi. Ìgbà tó gògó ń bẹ láyé, tẹ́ ẹ bá gbúrò pé ẹnìkan ó kàn ṣàdédé bu erùpẹ̀ ó dà sógògó lára, ẹ mọ iye ẹni tí ó faraya láwọn tó gògó ọmọ rí pé láyé kò ní í ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sometimes ago, tẹ́ bá rántí, táwọn kan rí Ògògó fín ní street, bóyá àwọn area boys ní àbí nǹkan ni. Ẹ rí i pé Ògògó gangan kọ́ ní jà fúnra ẹ̀ mọ́, òun bínú níwọ̀n bẹ́ẹ̀. Wò bí àwọn èèyàn ṣe ya jáde láti gbìjà Ògògó. Àwọn tí wọn láwọn ó gbìjà Ògògó gbàgbé ìjà tí ń ṣẹlẹ̀ gan. Ògògó tí ń bínú lókù táwọn èèyàn ń celebrate. Òun kàn ọmọ bí ó ṣe ṣe mọ́. Òun lọ́wọ́ àwọ̀ sàárè yìí. Ẹ wá dúró, erùpẹ̀ tí wọ́n dà lé lórí, bó ṣe Jackson man tó só lè ti erùpẹ̀ yẹn dànù. Sójà wo lẹ́ẹ̀fi mú gbogbo ẹni tó da erùpẹ̀ sí lára? Ìyẹn lẹ́ẹ̀fi mọ̀ wípé bá a pẹ́ láyé, a ó dìtàn, bá ò pẹ́ láyé, a ó dìtàn. Ẹ jẹ́ á gbìyànjú ká ṣe dáadáa o, ká gbìyànjú ká níwà rere, ká gbìyànjú ká ṣe dáadáa o, ká gbìyànjú ká níwà rere. Mo mọ kinní kan dájú, fíìmù lẹ̀dá wa la wá yà láyé. Bí iṣẹ́ tó gbògbó gbélé ayé ṣe ni. Tí wọ́n bá láwọn ń ya fíìmù, ẹ wo àwọn section tí ó wà níbi fíìmù, gbogbo ẹ̀ náà ló pinnu ayé ẹ̀dá. Àkọ́kọ́ ni ẹni tó jẹ́ author, script writer, ẹnìkan ni ó kọ ìtàn tí wọ́n fi act. Bẹ́ẹ̀ ló wà nínú ayé ẹ̀dá. Ìkejì ni director, ẹni tí ó direct, oní overlook gbogbo iṣẹ́ tí wọ́n ṣe, òní ó sọ fún actor kọ̀ọ̀kan pé ntí wọ́n ó ṣe ni, ntí wọ́n ṣe ni, ibi tí wọ́n gbọ́dọ̀ wà ní, òní ó decide ibi tí kámẹ́rà ó lọ. Ẹlẹ́ẹ̀kẹta, òní producer, òní ó handle the business side of the film. Òní ó sọ pé iye owó báyìí ńlá budget, a gbọ́dọ̀ ná jù bẹ́ẹ̀ lọ. Iṣẹ́ tí ẹ nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹrin, òní producer. Producer ni ó handle business, mo ti sọ yẹn. Ẹlẹ́ẹ̀kẹrin, òní actors, àwọn tí wọ́n jọ ṣe fíìmù gangan.
Ẹnìkan ò lè dá fíìmù ṣe kó dùn. Wọ́n ti ṣe lone actor rí tó jẹ́ pé ẹnìkan ló ṣe fíìmù. Bó ṣe dàbí ẹni kó dùn tó yẹn, òun nìkan kọ́ ló dá sí. Àwọn kan ní handle camera fún, àwọn kan ní direct ẹ̀. Ẹlẹ́ẹ̀karùn-ún, òun ní costume designer. Ẹ̀dá ò lè ṣe fíìmù kọ́ mọ́ ní costume o. Ọmọdé ọ̀dà arúgbó ń gbà míì. Fíìmù Ògògó kan bẹ tó ti ṣe bàbá arúgbó kùjọ́ kùjọ́ kùjọ́, wọ́n da nǹkan bò lójú ní exactly temporal. Ní tí Quran sọ nìyẹn wípé ilamu anamọ́lẹ̀ hayatu dunya, ntí ń jẹ́ ayé, ó wà sọ débi zinatun, ẹ kàn fi dress ara ní, it's not permanent. Gbogbo ń tarí láyé, dressing ara ni. Ọba tí ń bẹ lórí ìtẹ́lẹ̀ ní costume ni. Wọ́n bọ́ costume yẹn lọ́rùn ẹnìkan lánàá ní ẹgbẹ́ wọn. Níjẹ́ òun náà bá lọ, wọ́n tún bọ́ costume yẹn. Ọba ò ní kú kó gbé ọba rẹ̀ lọ́sọ̀rùn àjùlẹ̀ láyé ni. Olówó ò ní kú kó gbé owó rẹ̀ lọ́rùn àjùlẹ̀ láyé ni. Onímọ̀ ò ní kú kó gbé mímọ̀ rẹ̀ lọ́rùn àjùlẹ̀ láyé ni. Costume láyé. Bákan náà, editor gbọ́dọ̀ wà. Editor ni ó kọ́ ti fíìmù tẹ́ bá ṣe. Bí wọ́n ṣe plan pé a ya fíìmù yìí ọwọ́ 3 hours, editor ní ọba yín gé padà sí 2 hours. Yóò gé ibi tó rò pó gùn jù, yóò ibi tó lérò pó kúrú tó yẹ kó gùn, yóò fún ní slow motion kí gbogbo ẹ̀ kó lè bá a dùn. Tí ò bá sí editor, fíìmù ò ní ṣe é wò. Àìmọye ń téèyàn ó rí téèyàn ó ní randanrandan wo làwọn eléyìí ṣe. Iṣẹ́ editor ni láti gbé kúrò ńbẹ̀. Ọ̀tọ̀ tún ni àwọn tí wọ́n wà ní charge sound àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bó ṣe wá rí lórí fíìmù, wàláhì mọ̀fọ́lọ́mbúra, bẹ́ẹ̀ náà lórí ayé ẹ̀dá. Ta ni scripture writer ayé ẹ̀dá? Òun lọ́lọ́run, òun ni Ọlọ́run, òun ni ọ̀tọ̀, òun lọ́rùn wá wá sáyé. Ó ní ká wá act fíìmù ayé. Fíìmù tá a bá act láyé, àgbà result ẹ̀. Bẹ́yìn onífíìmù bá ṣe fíìmù títí, ẹ máa retí fíìmù tí ó gba award. Award yẹn lẹ́mọ̀ wá celebrate, yàtọ̀ fowó tẹ̀rí nídìí ẹ̀. Bẹ́ẹ̀ náà láyé ẹ̀dá. Ọba mi ni script writer, òun náà ni ó fún wa ní award tó bá dọjọ́ gbèndé alikiyama. Ó ń wò wá níran, ọ̀sẹ̀ tí kámẹ́rà ti ń record gbogbo ń tà ṣe, oòrùn àtòṣùpá, bí wọ́n ṣe ń lọ, bí wọ́n ṣe ń bọ̀, wọ́n ń record gbogbo tí ń bẹ láyé. Ẹ lọ bí àwọn tó lọ sínú moon, wọ́n á sọ fún yín pé gbogbo tí ń bẹ láyé ni wọ́n ń rí lókè sánmọ̀. Wọ́n ń record everything tí ò ṣẹ́kù kankan. Fa inna alaykum la hafidhin kiraman katibin. Màláìkà méjì méjì sì tún wà with everybody. Gbogbo ń tó ṣe, wàláì tó kó pamọ́, gbogbo ẹ̀ ni wọ́n record sílẹ̀. Inna dhunuba lẹ́ẹ̀dí kọ̀dámtà kutibat nǹkan tánà síyá lámúyánsá. Tó o bá gbàgbé gbogbo aburú tó ṣe ń kọ̀rọ̀ gbangba ní níwájú Ọlọ́run, ẹ lọ change. Bẹ́ẹ̀ náà wá ní director. Director ń bẹ nínú ayé ẹ̀dá tó jẹ́ pò ní ọmọ guide gbogbo ìrìn àjò ẹ̀dá láyé. Òun ní kádàrá rẹ̀. Kádàrá rẹ̀ ni director rẹ̀. Òun bó bá fẹ́ sáré kọjá kádàrá, yóò fà ẹ́ sẹ́yìn. Bó o bá wá ṣe tó ń tí kádàrá gbé sílẹ̀, director tí kádàrá ọmọ wo ẹ níran ni. O lè fail, o lè pass. Oore ń bẹnu kádàrá rẹ̀, ìwọ ló struggle, ìwọ ló mọ̀ bó o ṣe fẹ́ láyé rẹ̀ ló lò ó, àmọ́ kò ní jẹ́ kó o ṣe kọjá nǹkan tó wà nínú kádàrá rẹ̀. O lè achieve more than tó wà nínú destiny rẹ̀. Ta ni producer ayé rẹ̀? Òun làwọn òbí tó bí ẹ. Àwọn ni ẹ dá ọ sáyé, àwọn ni ẹ manage owó tí wọ́n fi finance ẹ nílé ẹ̀kọ́, àwọn ni wọ́n rò pé báyìí ló ṣe yẹ káyé rẹ̀ ó rí. Producer máa ń ṣe fíìmù ńgbà míì tóun ó rò pé báyìí ló yẹ kó lọ, ìwọ̀nba bíi tí ó lọ viral mọ́ ni, ó lè lọ viral jù bẹ́ẹ̀ lọ. Ìyẹn wá kù sọ́wọ́ kádàrá. Bẹ́ẹ̀ láyé ẹ̀dá, àwọn òbí tó bí wa, àwọn ni producer wa. Àwọn wo ni co-actor tájọ act láyé? Kí ló determine part tó ń kálukú act? Kádàrá ló determine. Àwọn wo ni co-actor? Ìyàwó, ọkọ, ọmọ, ọ̀rẹ́, aráalé, ará àbíṣẹ́, gbogbo ẹni tó pàdé láyé, ẹjọ́ ń ya fíìmù every seconds, every day ló kálukú ń ya fíìmù. Costume, kí ni jẹ́ costume? Ní tá a dàbò yàn níṣẹ́, kì í sòun ló ní, a kàn fi change ẹ̀ kó lè rí bákan, kó lè sọ̀rọ̀ bákan, kó lè act bákan, kó lè ṣe déédéé kádàrá. Owó tó ní, costume ní. Ọlá tó ní, costume ní. Mímọ́ tèmi ní, costume ní. Agbára tí wọ́n ní, costume ní. Olóṣèlú tó ní, costume ní. Wọ́n gbà lára rẹ̀ ńjọ́ kan bógògó ṣe wọ sàárè tí wọ́n ò gbé agbádá rẹ̀ wọ lọ́rùn, wọ́n gẹ́ fìlà rẹ̀ fún wọ sàárè, wọ́n dé, wọn kólẹ̀kẹ̀ bọ́ lọ́rùn wọ sàárè, wọ́n dress kó rẹ́rìn, òun gángan ò tó bẹ́ẹ̀ kó rẹ́rìn wọ sàárè. Kò sẹ́dá náà tí ń bẹ láyé bóun ṣe lọ ní majority ẹ̀dá ńlá gbà lọ láyé. Kí wàá ní editor ayé ẹ̀dá? Àwọn náírà dìtì ayé ẹ̀dá? Challenges ayé ni o. Ìwọ lè lérò pé láàrin ọdún 4 Wàá di millionaire. Àwọn editor ayé ọ̀bọ edit ẹ̀. Challenges láàrin ọ̀tá, ọ̀rẹ́ bí ọ̀tá, ọ̀tá bí ọ̀rẹ́, wọ́n ń bẹ láàrin ènìyàn. Àwọn ni wọ́n mọ challenge ẹ. Ẹni ó ṣoore fún tó ti gìbọ̀ ọ lójú, òun náà ń try láti edit ayé ẹni pé kò yẹ kó kọjá báyìí, kò yẹ kó kọjá báyìí, ẹ bá gélé kúrò ńbẹ̀. Ẹni ó ṣèkà fún ẹ, ẹni ó dínà oore mọ́ ọ, àwọn editor ayé rẹ nu. Wọ́n edit ẹ lọ sí déédéé ntí kádàrá tó prescribe pé yọ jẹ́ tiẹ̀. Tiẹ̀ ń bẹ lára rẹ, kò yọjú ni. Tèmi ń bẹ lára mi, kò yọjú ni. Ikú tí ó pò ní kálukú, lára rẹ ló wà, ó ń bẹ lára mi, kò. Kí ni wá ń jẹ́ àdúníyé? Ó dáa, kí ni costume? Ẹ jẹ́ n fi kan kún costume. Níta ń pè ní costume, ó dà gẹ́gẹ́ bí ìgbà tí gómìnà l'Ékòó, ní Lagos State, wọ́n máa ń ṣe one day governor fún àwọn ọmọ wẹrẹ tí wọ́n bá lẹ́kọ̀ọ́ dáadáa. Òun náà wọlé, wọ́n á fún ní ọ̀nà tí wọ́n lè fún gómìnà, wọ́n máa lo Your Excellency fún. Òun náà jókòó, àṣẹ tó bá pa ń jọ yẹn, òfin wọn gbà láàyè pé àṣẹ yẹn ti lọ bẹ́ẹ̀. Yóò sign, yóò ṣe meeting, yóò ṣe gbogbo ẹ̀, gbogbo ẹ̀ láàrin just one day. Tó bá dijọ́ kejì, wọn bí bàbá rẹ̀ dá kó débẹ̀ kó lémi ní gómìnà, torí pé wọ́n kàn fi dress ẹ̀, wọ́n adorn ẹ̀ ní adornment lásán ni. Bẹ́ẹ̀ náà ni gbogbo ń tà ń lò láyé. Wàláì, gbogbo majority orí ayé, costume lásán ni, fúngbà díẹ̀ ni, yóò padà sá lọ. Ọlọ́run sọ fún wa nínú Alukur'an ká lè bá a mọ̀ wípé ayé tá a wá, Ọlọ́run wò wá. Ayé tá a wá, Ọlọ́run ṣọ́ wa. Ọlọ́run ti jẹ́ ká mọ̀ wípé màláìkà méjì lòun yàn tí wá, tí ń record wa lọ́sàn-án lóru. Àwọn ìwọ wá làwọn fans tí ń wo fíìmù? Ta ni fans ayé tiwa? Òun làwọn tí ń wò wá, tí wọ́n kọ̀tàn wa. Ó ò lè kọ̀tàn ara ẹ̀ kó dùn. Ẹ lọ wo gbogbo àwọn alágbára ayé, my life history tí wọ́n máa ń kọ, aráyè sábà kà. Èyí tẹ́lòmíì bá kọ nípa wọn ni wọ́n ó kà. Ìṣòro ní kọ ìtàn ayé ẹ̀dá. Wọn lè ṣe fíìmù kó wá ní kí fíìmù yẹn wá lọ pé bàbá olówó ló bí ọmọ yẹn, ọ̀jẹ̀ yàrí nínú ayé ẹ̀, òun náà sì dàgbà, ó lọ sùkúù, wọ́n fi mọ́tò gbé lọ sùkúù, wọ́n fi sójà guide ẹ̀ padà, ó sì dàgbà, òun náà dẹ̀ dolówó, kò ṣàìsàn rí, kò lówó, kò ṣàìsàn rí, kò wá owó rí, gbogbo ẹ̀ ń bẹ́lẹ̀ fún. Lónà bá di billionaire, lónà bá tún lówó lọ, lónà bá tún bímọ, làwọn ọmọ rẹ̀ náà bá. Ìyẹn ò ń ṣe fíìmù, ìfi pẹ́ẹ̀nì ṣeré lásán nìyẹn. Fíìmù gbọ́dọ̀ ní challenges. Challenges yẹn gangan ni ó mú fíìmù dùn. Challenges tí wọ́n ń pass through nísìn, ó mọ̀ pé ní ó mú fíìmù ayé rẹ̀ dùn. Ká ṣọ́ra dáadáa. Kí wá ní ọjọ́ award àgbà òní, yawmal kiyama. Yawmal kiyamati làmọ́ ló wà láwàládùn. Lọ́jọ́ gbẹ̀ǹde kìyàmọ̀, kò ní sọ́wọ́, kò ní sọ́mọ, result là ń lọ gbà lọ́jọ́ gbẹ̀ǹde alikiyama. Ọlọ́run kó ṣe alikiyama, kó ṣe ní ìsinmi fún Alhaji Hassan Ogogo. Ọlọ́run kó ṣe ní ìsinmi fún ẹ̀yin tẹ́ kù láyé nínú ẹ̀yin onítíátà. Is over to you. Ẹ mú kan, ẹnìkan lọ sáyé tí gbogbo ayé ń celebrate ẹ̀yìn. Kí lẹ lérò pa yóò sọ nípa tí yín níjọ́ tẹ́ ẹ bá lọ? Ẹ wá dákun, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọ̀rẹ́ Ògògó. Ògògó lọ́lọ́, Ọlọ́run tó ní wá ọlọ́bì kan. Báwo lẹ ṣe ní jẹ́ kí lè rẹ̀ ọdẹ yọ lẹ́yìn rẹ̀? Báwo lẹ ṣe ní ṣàbùsí lórí ìwọ̀nba nǹkan tó ní? Àkọ́kọ́ náà, mo ṣàdúà lọ́pọ̀lọpọ̀ fún Senator Yayi tó fẹ́ di gómìnà lógùn State. Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀ fún wa di governor. Ọlọ́run wọlá dáadáa tí Governor Yayi ti ń ṣe fáwọn ènìyàn. Ẹni ó sojú ò ṣe nǹkan bí ẹni tó sẹ́yìn. Eléyìí tó ṣe fún Ògògó lójú ayé ẹ̀, gbogbo ayé ló praise ẹ. Ìwọ nìkan, bàbá senator, ẹ̀yin nìkan tó handle family yẹn, ẹ fix àwọn ọmọ ẹ, ẹ ti sojú ẹsẹ̀ yìí, ẹ wá sẹ́tọ̀ dáa láwọn ọmọ ẹ lọ́wọ́. Èyí tó bá fẹ́ ṣe tíátà bíi bàbá ẹ, ẹ help ẹ, ẹ assist ẹ. Ẹ wá sẹ́tọ̀ dáa fáwọn ọmọ yẹn. Ẹ jẹ́ káwọn ọmọ yẹn, gbogbo ohun tí ó mú wọn gbàgbé ìbànújẹ́, ẹ bá ní ṣe fún wọn. Ẹ tí ń ṣe bẹ́ẹ̀ fún gbogbo ayé, Ọlọ́run ò ní gbà bẹ́ẹ̀ lọ́wọ́ yín. Senator Yayi, ntẹ́ ń fẹ́ yóò tó yín lọ́wọ́. Senator Yayi, ọ̀rẹ́ ẹ tó ń bọ̀ á tó ẹ lọ́wọ́. Ọ̀rẹ́ ẹ tó ń bọ̀ á tó ẹ lọ́wọ́. Èṣù òní dínà òré rẹ. Òré ẹ tó ń bọ̀ á tó ẹ. Ẹ̀yin ọmọ tí Ògògó fi sáyé lọ, nígbà tí Anabi Yakub tó fẹ́ jáde láyé, ó mú ìgbálẹ̀ 12, ó wá so lókùn lókè àti ìsàlẹ̀, ó fi lé àkọ́bí ẹ̀ lọ́wọ́ níwájú àwọn ọmọ ẹ̀ méjèèjìlá.
Ó níwọ̀ ẹ̀gbọ́n wọn ti bọ omi, ó lo few hours, ó ní ó yá yọ jáde, ó yá sẹ́. Ó try láti sẹ́, kò rí sẹ́. Kíní yẹn ń lò ní kò rí sẹ́. Ó ní ẹ tú okùn ara ẹ̀, wọ́n bá tú. Ó ní ẹ mú gbálẹ̀ yẹn dání kọ̀ọ̀kan, wọ́n bá mú. Olóńkálukọ́ sẹ́ tọwọ́ ẹ̀, wọ́n sẹ́, wọ́n dẹ̀ rí sẹ́. Anabi Yakubu ní tó ń bá lọ tán, tẹ́ ẹ bá dúró lọ́tọ̀ọ̀tọ̀, bọ́ máa dámọ̀ ó sì sẹ́yìn dànù nù. Ẹ̀yin ọmọ Ògògó, bó lẹ̀ sí ní dúró lọ́tọ̀ọ̀tọ̀? Ẹni tó lógún ti lọ, kò sí téèyàn lè jẹ́nu ogún tó lè sọ di nǹkan láyé, àfẹni Ọlọ́run bá kádàrá pé yọ ọ́ là. Ẹ má rẹra yín jẹ, ẹ má ṣàbòsí ara yín. A lè ṣe àmọ́ rẹ lẹ́nu razor nù family, a lè ṣe kámẹ́rì onísùúrù nù family. Bó o lẹ́sìn manage ara yín? Àwọn tó bá jẹ́ àgbà nù yín, ẹ tètè rally round. Ẹ̀yin àgbà, ẹ má ṣèṣe overlord. Ẹ gbà wípé rọ̀hìsù káwọn khadimuhu, ọmọ ọ̀dọ̀ lẹ jẹ́ fún family yẹn nísìn. Ẹ̀yin ọmọ, bàbá fi ẹ̀sìn lé yín lọ́wọ́, báwo lẹ̀sìn Ọlọ́run sì ní bọ́ lọ́wọ́ yín? Alájí Ògògó ó sin lọ́ndọ̀jọ́ kú ni, báwo lẹ̀sìn Ọlọ́run sì ní tánú ayé yín? Alájí Ògògó ó lè má fi ilé 100 lẹ̀, ó lè má nílé 10 lẹ́kọ̀ọ́, ó lè má nílé 2 nílàró, ó lè má nílé 4 nìbàdàn, àmọ́ ó fi nǹkan kan sílẹ̀ fún yín tó ju ilé àtowó lọ. Kí ni nǹkan náà? Orúkọ rere, orúkọ rere tó sàn ju wúrà àti fàdákà, orúkọ tó jẹ́ pé kò síbi tẹ́ ẹ̀ ti dárúkọ pé ọmọ Ògògó ni mí. Tó bá jẹ́ Yorùbá speaking, níbi tẹ́ ẹ̀ ti mention rẹ̀, àwọn yóò dìde fún yín in honour ni lórúkọ bàbá yín. Ẹ̀dá lè má fi, ó lè má fi property sílẹ̀, tó bá ti forúkọ sílẹ̀ rere sílẹ̀, ọjà àjẹ ni ó fi property sílẹ̀ táwọn ọmọ ò ní lè dárúkọ ẹ̀ mọ́. Èèyàn mélòó ló lè pera ẹ̀ ní family Dimka? Èèyàn mélòó ló lè pera ẹ̀ ní family ẹni tó betray Jesus? Èèyàn mélòó ló lè pera ẹ̀ ní family ẹ̀? Èèyàn mélòó ló lè pera ẹ̀ ní family Abdullahi ibn Ubay tó betray Anabi? Èèyàn mélòó? Nítorí náà, orúkọ rere ni bàbá yín fi sílẹ̀. Báwo lẹ́sìn manage orúkọ? Ó dọwọ́ yín dáadáa. Iná lífàtà man yẹkulu ànàdá wàlá ẹsàlífàtà man yẹkulu kànáà bí. Iná lífàtà, ọmọ rẹ lọmọ tó lè proud pé bàbá mi ní nǹkan báyìí, bàbá mi achieve báyìí, èmi náà wá achieve nǹkan báyìí. Ọmọ òpònú wèrè aláìnílàákàyè ẹranko lọmọ tó jẹ́ pé gbogbo ọjọ́ ayé ẹ̀, bàbá mi ló ṣe lé, bàbá mi ló ṣe lé, bàbá mi ló ṣe lé, kò ní nǹkan kan tí ó tọ́ka sí nínú ayé ẹ̀. Ẹ̀yin ọmọ Ògògó, ẹ lọ síra yín lọ́kàn. Ẹ̀yin ọmọ Ògògó, ẹ má wá torí ikú bàbá yín kẹ́ ẹ wá mú ọ̀tá mọ́ta. Never. Ẹ rántí pé major defender yín, major striker yín ló ti lọ yìí. Ẹ ní defend kan àfọlọ́. Ẹ má sọ àwọn èèyàn dọ̀tá látara kú bàbá yín. Ẹ gbà fọlọ́ pé bọ́lọ̀ ń ṣe kọ́nu. Ẹni ó ṣe eré lábẹ́ kádàrà, ẹni tí ò ṣe dáadáa lábẹ́ kádàrà. Àní kí lágbájá mọ́ bọ́lọ̀ ń bá ní lọ́wọ́ rẹ̀ lóore yín wà nǹkan. Ẹ gbé gbogbo ẹ̀ sẹ́yìn, ẹ ṣera yín lọ́kàn. Ẹ̀yin ọmọ Ògògó, ẹ má retí pé nìkan ó ṣoore fún yín. Ọlọ́run ní ká ẹ retí. Tẹ̀sùbá yín, àdúrà yín ní ká ẹ múra sí. Nígbà tí bàbá yín ṣẹ́kù yìí, gbogbo ayé òpè tì yín. Ẹ̀yin kò lérò pé yín gan ni President Tinubu lọ́wọ́ yìí. Ìgbà tí ó bá ìtòsùn kan, ìmọ́lẹ̀ ó tàn sí yín. Ń ṣe bí ìyá ò lè jọ̀yà, ń ṣe bí bàbá ò lè jọ bàbá láé láé láé. Ìmọ́lẹ̀ ó tàn sí yín. Yóò yà yín lẹ́nu pé ń bẹ́nu àwọn tẹ́ rò pé èèyàn Ògògó lélẹ́yìí tó jẹ́ pé wọ́n padà jàǹbá yín. Ẹ prepare mind yín, ẹ prepare fún challenge tó wà ahead. Ẹ mọ mẹ́nìkan lọ́tà, ẹ sọ gbogbo èèyàn dọ̀rẹ́ yín lásìkò yìí. Gbogbo àdéhùn táwọn èèyàn bá ń sọ fún yín, ẹ máa gbọ́, ẹ máa fi ọwọ́, ẹ máa gbọ́kànlé. Wàhálà láyà aláma nàkú lọ́nà tàwákàl ní kẹ́ ẹ máa wí. Ọ̀dọ̀ Ọlọ́run la gbọ́kànlé. Ẹ máa wí yún sínú. Bí ẹ bá ṣàdéhùn fún yín, má worry, ó máa rí mi lẹ́yìn. Bọ́ bá ń lajú báyìí, èmi lọ́ọ́ máa rí fọ́jọ́ díẹ̀ ni. Kì í ṣẹ̀bi majority náà. Nàìjíríà ti ń ṣe òǹkálukú yìí tó ń kálukú gbọ́, kì í ṣẹ̀bi tiwọn náà. Ẹ mójú kúrò fún everybody. Ó dọwọ́ yín dáadáa, ẹ̀sìn Ọlọ́run. Ó dọwọ́ yín dáadáa bẹ́ẹ̀ ṣe pàdé Ọlọ́run. Ẹ máa rántí gbogbo ẹni ọba da ẹ̀bí rú, ẹ̀yin náà pàdé Ọlọ́run níjọ́ kan o. Àní gbogbo agbórí alájọbí ṣe ń tí ó da, Ọlọ́run ló kù tí ó san wọ́n lẹ́san. Ọlọ́run ló kù tí ó san wọ́n lẹ́san. Ọlọ́run ló kù tí ó san wọ́n lẹ́san o. Ọlọ́run ló kù tí ó san wọ́n lẹ́san. Ọlọ́run. Ẹ̀yin tẹ́ jẹ́ ọ̀rẹ́, ẹ̀yin family, ẹ̀yin ẹbí, Alukurani ní ẹ̀yin náà lọ bẹ̀rù ọjọ́ tẹ́ dà tí yín lẹ̀. Bẹ́ẹ̀ ṣe fẹ́ kí ẹ̀yìn yín ó rí, bẹ́ẹ̀ ni kẹ́yìn náà sẹ́yìn Ògògó.
Ẹ̀yin ìyàwó, kò síyèméjì ńbẹ̀, ẹ ti wà nílé opó báyìí. Oṣù 4 àtijọ́ 10 ní ṣẹ̀ríà là sílẹ̀ kẹ́ ẹ fi mourn ọkọ yín. Oṣù 4 yẹn kì í ṣe oṣù 4 ẹ máa lọ sunkún, ẹ máa lọ wọ depression rárá. Kẹ́ ẹ kàn fi mourn olólùfẹ́ yín. Ẹ̀yin ń sùn lórí bẹ́ẹ̀dì, olólùfẹ́ yín bẹ́ẹ̀ nú èrùpẹ̀, kẹ́ ẹ fi mourn ẹ̀. Tí ìbànújẹ́ bá gborí ẹ̀mí, tó bá jẹ́ pé létẹ́lòmíì wà nínú yín, kò sí ẹni tó lè múnú ẹ̀dùn níbẹ̀ àfọ̀ràn tí wọ́n tún bá kàn mọ́ bànújẹ́ láàrin àsìkò yẹn, ṣẹ̀rí ayọ̀dà fún. Tó bá jẹ́ pé ilé kejì, ilé kẹta ló lè ṣeré lọ fún wákàtí díẹ̀ tí ó fi wà relief, kó sì tún padà, ṣẹ̀rí ayọ̀dà rẹ̀. Àmọ́ ẹ gbọ́dọ̀ sóge gẹ́gẹ́ bí ẹni tínú ẹ dùn ni. Ẹ wá gbọ́dọ̀ ṣèṣe ẹni tínú ẹ bàjẹ́ tí ń wá aṣọ ẹyọ kan kiri rárá. Ṣẹ̀ríà ò ní kẹ́ ẹ má wẹ̀, ṣẹ̀ríà ò ní kẹ́ ẹ má dirun yín, ṣẹ̀ríà ò ní kẹ́ ẹ má change aṣọ. Àmọ́ ẹ máa jẹ́ kó wà lọ́kàn yín pé ẹ wà ní mourning period. Ẹ gbọ́dọ̀ sóge, ẹ gbọ́dọ̀ ṣe fáàrí. Kódà ẹni tó bá jóṣìṣẹ́ ìjọba, tí ò bá sẹ́ni tí ò fún lóúnjẹ, tàbí tó bá jẹ́ pé ìjọba ò gbà kó lóṣù 4 nílé gẹ́gẹ́ bí àṣà ìjọba, ó ní iye ọjọ́ tó fi gbà láàyè láti fẹ́ ní kọ̀ọ̀kan. Bọ́jọ́ yẹn bá ti pé, padà síbi iṣẹ́ rẹ̀. Àmọ́ ó mọ̀ yìí pé ọjọ́ mourning period rẹ kò tí ì pé. Ẹ̀yin ọmọ, ẹ̀rá lè ràǹdà àwọn ìyá yín o. Àwọn ìyá yín ni wọ́n sọ tó pọ̀ jù ni wọ́n sọ ọ́ nù. Ẹ̀yin ọ̀rẹ́, ẹ ṣe dáadáa fẹ́ bí wàlíyẹ́sà lẹ́dínà law taraku min khalfihim dhurriyatan dhi'afan khafun alayhim walyattaqullaha falyaqulu qawlan sadida. Kónkálukú náà bẹ̀rù ọjọ́ tí ó dá tiẹ̀ sílẹ̀. Gbogbo ẹ̀yin àfáà, Ògògó ń sọ fún yín, ó lẹ̀ ṣe ẹ̀kú iṣẹ́. Ẹ̀yin dókítà, Ògògó ń dúpẹ́ lọ́wọ́ yín, ó lẹ̀ ṣe ẹ̀kú iṣẹ́, òun gbà tòun bẹ́ẹ̀. Ẹ̀yin náà máa retí ọjọ́ títí yín ó dé. Gbogbo ẹ̀yin alásunkún sunkún sunkún yín lọ́rùn, Ògògó lẹ̀ ṣeun, ẹkú ẹ̀kún tòun ti dà, tìyín ló kù. Ẹ máa lọ plant yín náà, ọjọ́ tí ó kẹ́ni kọ̀ọ̀kan yín. Gbogbo ẹni tí ó sọ̀rọ̀ àsọ bàjẹ́, Ògògó ń kí yín pé ẹ ṣe é, ó lẹ́kú iṣẹ́, òun ti rábọ̀ ọ̀sẹ̀ tòun. Òǹkàlùkù ó máa lọ múra tiẹ̀, òǹkàlùkù ó máa lọ múra ọjọ́ tí ó kàn òun náà. Nítorí náà, tògógó ti dára, Tazani ti dára, ti Táíwò ti dára, ẹ̀yin tó kù ní ẹ gbìyànjú. Tògógó ti dára. Allah, la ilaha illallah, la ilaha illallah, Muhammadun Rasulullah, la ilaha. 08057818180.